Ta ló ṣubú tó dàbí pọ́mọ èké já sínú odò tí wọ́n ń wá katapila tí ó fà á jáde? Àkúté tó gbé ọ yìí, Ọlọ́run ló lè tú ọ lẹ̀. Máa gbọ́ o, ọ̀rọ̀ Shina Peters rèé o. Bàbá ń sọ̀rọ̀ nínú àwọn olórin tó mòye tó sì ń kọrin làákàyè, àní yọ ọkọ̀ Òbí kò ń bẹ̀. Ìyàtọ̀ tí ń bẹ láàrin orin King Sunny Adé àti tòbé Commander. Bàbá ń sọ̀rọ̀ àríyá fàájì kájó kálàágùn, àwọn Sunny Adé lónìí. Tí ó bá gbọ́ oríkì torí rẹ̀ ó wù ú, tàbí tí wọ́n kì ọ́ níjó jẹ̀lẹ́ńkẹ́, tàbí tí wọ́n kọrin tó mú làákàyè wá. Àwọn Òbí lónìí ẹ̀, Ọlọ́run yìí pín fẹ́nìkan tán. Tòbí àti Sunny, wọ́n rule line jòjó for very long time. Bọ́ọ̀ bá pe Òbí, ó pe Sunny. Bọ́ọ̀ bá pe Sunny, ó pe Òbí. Lẹ́yìn ikú àwọn Prince Adékúnlé, lẹ́yìn ìgbà táwọn bàbá Àpólà ti do ní Kristẹni, Òbí àti Sunny ló kù lẹ́nu ẹ̀. Bàbá mọ́gbẹ́mọ́gbẹ́ wà ń bàdàn, èrè wọn náà ti sọ deré àgbà. Láyìn àwọn méjèèjì yẹn ní ń jẹ lọ títí. Ọdún bá ń bọ̀ báyìí, àwọn Òbí ọ̀jáde, ti Sunny ọ̀jáde, ó wá ń jẹ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Shina Peter wà ń wò wọ́n. Wọ́n Ṣẹ́gun Adéwálé àti Shina Peters, wọ́n dòwò pọ̀ ní ọ̀ǹda àwọn Òbí àti Sunny náà, wọ́n sì wọ́n ò lè mú wọn nọ́mbà 3 gàngbà náà. Ẹ rí nígbà tó wá ń sún síwájú lẹ́yìn ìjà Shina Peters pẹ̀lú Ṣẹ́gun Adéwálé ọ̀rẹ́, lẹ́yìn tí wọ́n jà túká. Ṣẹ́gun Adéwálé ṣàwo, òun lọ díẹ̀. Shina Peters ṣàwo lẹ́yìn ẹ̀ kò tà. Mo fẹ́ jórúkọ tí bàbá sọ mí sínú. Ta ló ṣubú tó dàbí pọ́mọ èké já sínú odò tí wọ́n ń wá katapila tí ó fà á jáde? Láàrin àwọn àsìkò tí Shina Peters ti ń wọ́nà àbáyọ, àsìkò yẹn nílé ẹ̀ jóná. Ó wá dàbí àfiṣe gẹ́gẹ́ bí ẹni tó súnmọ́ àwọn Yorùbá. Òǹkálukú náà ni ọmọ má advice wá pé eléyìí èsojú lásán. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ mọ́ lọ play lọ́sọ̀ọ̀sẹ̀ tẹ́lẹ̀. Ẹ wá lọ play mọ́ tílé yín tún jóná. Gbogbo nǹkan ìṣúra ló ti jóná mọ́lé. Gbogbo àsìkò ọ̀hún, Shina Peters kò fọlọ́run rẹ̀ lẹ̀. Ó lọ dákẹ́ sọ́dọ̀ sílé ìjọsìn kan. Ó jura rẹ̀ sínú àwẹ̀ bíríbírí. Bẹ̀rẹ̀ sí ní wá ojú Ọlọ́run. Àkútẹ́ tó gbé ọ yìí, Ọlọ́run ló lè tú ọ lẹ̀. Èèyàn kọ́. Ọmọ àwẹ̀ bíríbírí, àwẹ̀ tí wọ́n ń fi àgbọn àti gàárì tí wọ́n fi ń bírèkì pẹ̀lú àdúrà ọwọ́ kò fi abẹ́kẹ́rùngbọ̀n gbórùngbọ̀n rẹ̀ ló ti kún. Shina Peters wá dàbí àfọ́ wà lórí òkè lọ́jọ́ ó wà níbi títí ń wojú Olúwa ńjọ́ kan. Lóbìnrin kan wá dún. Obìnrin náà jẹ́ni tí máa ń rìnrìn àjò. Sábàbí ọmọ sàn lọ bí odò. Kádàrá náà ọmọ sàn lọ bí odò. Ìjọ sábàbí àti kádàrá bá pàdé, ìlérí Ọlọ́run a máa ṣẹ lórí ẹ̀dá. Kádàrá àti sábàbí pàdé. Nígbà tóbìnrin yìí wá dúpẹ́ níbi tó ti kúnlẹ̀ tálàgbà ti ń gbàdúrà fún un. Ó jẹ́ déédéé àsìkò náà ní Shina Peters ló ń bọ̀ láti àwọn kérúbù máa ń níbì kan tí wọ́n máa ń pè ní ilẹ̀ àánú, ibi tí wọ́n ti máa gbàdúrà. Bó ṣe rí obìnrin yìí kó fèrè ẹ̀ pé ojú yìí jojú ẹni mímọ̀, ẹni mímọ̀ náà ni Shina Peters yín tẹ̀ mọ́ gbó. Akílóadé àti gbọ́ wọn ti pẹ́ sórí òkè wọn wà ní ìsinmi. Rárá, àwọn náà wá gbàdúrà, àwọn àtọ́jú àbẹ̀ bá béèrè pé sóun lè ṣé mo lè kí wọn? Ah, why not? Ẹ kí wọn. Bí wọ́n ti kíra wọn nù, tọrọ ti ọ̀rọ̀ jọra wọn. Obìnrin yẹn padà wá gbé Shina Peters kúrò níjọ́ tí àwẹ̀ rẹ̀ pé, gbé kúrò lórí òkè. Ẹ mọ̀ pé òun ti pàdé ẹni tí Ọlọ́run rán án sí òun. Ọlọ́run rán obìnrin yìí sí Shina Peters, ó sì jí. Ta lọ́lọ́run rán ọ sí lónìí jó jíṣẹ́? Gbàrà tó kọ́kọ́ pàdé obìnrin yìí, ntọ́bìnrin bí léèrè ni pé èé ṣe tí àgbọ̀yìn mọ́ à ní iṣẹ́ eré ti sójú ti tẹ́lẹ̀ lọ. Shina Peters wá ronú pé èé ṣe, kí ló dé tí àwọn èèyàn ọmọ gbọ́ àwọn dáadáa bíi ti tẹ́lẹ̀, ló dé tí wọn ò gbá ti orin táwọn ń kọ bíi ti tẹ́lẹ̀, wípé rí wípé fans jùjú ti fẹ́ máa dínkù díẹ̀díẹ̀. Gbá wọn Òbí àti Sunny, fans àwọn méjèèjì dúró pátá. Ó wá ronú pé kí náà tó lè fi kún orin yìí, kí náà ọmọ wa ṣe mọ̀ pé ẹni ọba lesbian yọ ọmọ ráàyè dáadáa láwọn àsìkò tó free yìí, ìmọ̀ lọ ságbo, yọ lọ wòran Fẹlá, yọ lọ wòran Fẹlá ní shrine, yọ gbọ́ gbogbo eré Fẹlá, gbogbo gimmick Fẹlá. Ó mú yẹn lọ́wọ́ pé ọbẹ̀ ní nínú music. Ọmọ ńlá gbo Barrister, Síkírù Àyìndé Barrister náà. Ó lóun study ẹ̀ pé kí ni wọ́n ń gbọ́nú eré Barrister táwọn èèyàn fi kó Barrister jẹ tó bẹ́ẹ̀. Ó lóun rí i wípé emele ni. Ṣé emele ni? Ọ̀dà ẹ̀ gbọ́ emele tí ó sùn yín lọ rèé ṣẹ́ emele jọ. Ó wá ní òun jókòó, òun gbárídìn wípé nígbà tí Prince Adékúnlé máa ń ṣeré fún àwọn olówó àtàwọn èèyàn ńláńlá, àwọn ọmọ wọn, àwọn èyí sábà fẹ́ jó sí jùjú. Wọ́n kàn sọ pé ẹjẹ́ ọmọ ṣe party tàwọn lẹ́yìn ìkùlé, wọ́n ó play bí jóun wá máa lọ yọ wọn wò pé kí ni wọ́n ń gbọ́ nù kínní gbì gbì. Olóńdọ́gbọ́n mú.
Drum set ń bẹ̀ pé jazz ẹni ń ṣiṣẹ́ yìí lára àwọn ará. Ọwọ́ mú emele ọ̀pápọ̀ mọ́ jazz, ọ̀pápọ̀ mọ́ gbogbo àwọn nǹkan tí ọ̀sá bà sínú jòjó tẹ́lẹ̀. Ọba bẹ̀rẹ̀ practice, bẹ̀rẹ̀ practice tó bẹ̀rẹ̀ practice, ó di wípé practice ẹ̀ dúró dáadáa. Ó ṣe bẹ̀rẹ̀ jump nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe jump ní Stadium Hotel ńgbà. Ó wá ṣe déédéé àsìkò táwọn ọmọ olówó nǹkan èjèèjì, ó wá invite wọn: "Ẹ wá wo, ẹ wá wo sóò tèmi náà." Wọ́n ní eléyìí mọ̀ tó fẹ́ jọ tèmi táwọn ọmọ jó lóòótọ́. Ọba ní mọ́tò ní ọ tó like Emele Barrister, ọ gbọ́ nínú orin Shina Peter. Ọba wa ń ṣe jump yẹn, á sọ pé, "Ah, má jẹ́ wọ́n jí idea yìí mọ́ lọ́wọ́, tètè lọ́ọ́ fi ṣe record o." Lẹ́yìn tí ìrẹ́ nìkan kan tí ó ta record fún, ó ní fúnra rẹ̀ ló record record yẹn, ó sì gbé lọ iléeṣẹ́ Jọlá Oṣù. Gbọ̀ngbọ̀n Jọlá Oṣù ọ̀gbọ́rù nǹkan bẹ́ẹ̀ rí pé eléyìí ti fast ju bó ni wọ́n ti fẹ́ máa jó sílẹ̀, ṣé àwọn àgbàlagbà náà wọ́n á máa jó bíi baby báyìí? Ó sọ wọ́n di kọ̀ǹpútà. Ṣùgbọ́n yẹn ó rí i pé wàhálà rẹ̀ pọ̀, pé ìdààmú pọ̀, ń wá ń lọ, ń wá ń lọ, ní sùúrù, ní sùúrù. Ń bọ̀ ká Shina Peters láńjọ́ kan, ó ní kí wọ́n bò ń gbé téèpù yẹn títgbà títí ẹ ò ní. Ọba gbé lọ sí iléeṣẹ́ Sony Music. Ó gbé lọ sí iléeṣẹ́ Sony Music. Iléeṣẹ́ Sony Music, àwọn tó gbà pé, ah, yes, àwọn táwọn ń fẹ́ gan ni àwọn orin tó yàtọ̀ fún tó wà ńlẹ̀ yìí tẹ́lẹ̀ làwọn fún. Wọ́n tún ṣe, wọ́n tún jọ, wọ́n sì jò ó ta. Eré ni, àwàdà ni. Nígbà tí record ìjáde, ó tà ju gbogbo record jùjú tó bá lójú agbo lọ. Tà débi wípé ọdọọdún kejì ẹ̀, award mẹ́rin gbákogbáko ní Shina Peters. Délérè kan ọ̀gbárù ẹ̀. Tó bá gba award tó bá pọ̀ jù ńjọ́ náà, méjì, ẹyọ kan, ó sì gba award mẹ́rin: record tó tà jù, record tó dùn jù, record tí wọ́n jó sí jù, record tó lókìkí jù. Ló fi jẹ́ wípé béèyàn bá ṣubú, èèyàn gbọ́dọ̀ rora ẹ̀ pin pé ó ti tán náà nù, kò sí nǹkan mìíràn. Béèyàn bá rora ẹ̀ pin, ọ̀tán fóńtọ̀ nù o. Ńgbà ó ṣe léyìí, wọ́n ní à kò lè ṣe míì tí ó dàbí alákọ̀ọ́kọ́ ijó èsì ẹ̀. Lọ́ba tún fi ọba lé, lọ́ba fi Sinamania lé. Sinamania tí ó fi lé bá gbogbo òlú dàrú wùrùwùrù. Wọ́n tún tó pé irú ẹ̀yẹ kéré, wọ́n fi Dancing Time lé. Wọ́n tún tó pé akínní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ ó fẹ̀sùn. Bí Shina Peters ṣe gbàjọba nù, ó sì rule music industry fún bí ọdún bíi 10 sí 15. Bí àwọn èèyàn bá ti fẹ́ gbà nǹkan, fẹ́ gbà nìyẹn. Wọ́n bá ti pé kí wọ́n síjú sí nǹkan, wọ́n gbà nù. Ẹ ń bá wá ṣubú, tó bá ṣubú, tó bá rò pé òun ti ṣubú finally, kò lè dìde mọ́ láéláé.